QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Dídé dídé báyìí là ń tàkòtò, dídé dídé báyìí là ń déwé adé. Mi ò kí oyún inú, mo kí àṣẹ dì. Ọ̀dọ̀ òdùbí ṣàlàáfíà mo bá yín. Lukman lórúkọ tèmi, Àdìsá ló kọ bàbá tó bí ń lọ́mọ. Èmi làdìsá ọmọ Àdìsá, já kan sòkan pàkan rí kan, adira ètò bí ẹni dira ogun. A ṣàlàyé fún kò fẹ́ gbọ́ kí kò fẹ́ gbọ́ lè bá a gbọ́. Fáwọn tó ń wà nílé nígbà àkọ́kọ́, Lukman lórúkọ tèmi, Àdìsá ló kọ bàbá tó bí mi lọ́mọ. Èmi ní Attitude International Presenter. Tá a mú wá fún yín ní òní, ó ní agbára pọ̀jù. Àlejò mi, ẹ jẹ́ bá káwọn aráalé.
Ẹ̀yin tí wá ní QH Radio and TV ní ti Accra àti gbogbo àgbáyé tẹ́ ti ń gbọ́ wa, mo kí yín pé ẹ kú ilé o. Orúkọ mi ni Sterling Olúbùnmi. Ẹ káàbọ̀ sórí ètò tèmi. Ṣé dáadáa ni mo bá yín?
Ẹ ṣeun. Nígbà tẹ́ ti kí wọn, ẹ̀yin tẹ́ wà lórí òkú tẹ́ ń wò wá báyìí, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó jẹ́ pé ẹ̀yin nìkan ni, torí tá a gbé wá fún yín ní ọ̀sán tòní ní àkókò yìí, ó ní agbára pọ̀ jù. Àjọ fojú inú wò, àjọ fomi toro ọ̀rọ̀ lórí rẹ̀ látàrí ìwà àwọn obìnrin tó ń lọ nígboro. Ẹ bá a share rẹ̀, ẹ dẹ̀ mọ́ gbàgbé láti lọ bá a subscribe sórí YouTube page wa, QH Media TV. Ó ṣe pàtàkì gan, QH Media TV. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification button, so anytime tá a bá ti ju fídíò wa báyìí bákan lẹ́tì tètè máa rí. So ẹ ṣe àlejò wa. Ntí ìbéèrè mi lọ báyìí pé lórí ọ̀rọ̀ kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀ àti ìyàwó wọn Naomi, ìgbà tí kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀ tí wọ́n fẹ́ Naomi, wọ́n fẹ́ wọn gẹ́gẹ́ bí prophetess, aṣèwàásù. Kí wàá ní àfojúsùn yín nípa ìgbé ayé tí wọ́n ń gbé lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní ààfin?
Olóòtú, lẹ́ẹ̀kan sí, ẹ̀yin aráalé, a kí yín wípé ẹ kú àkókò yìí. Ṣé rí ọ̀rọ̀ prophetess Naomi tí ẹ mẹ́nubà yẹn, à ń sọ pé nítorí àwọn obìnrin kí wọ́n lè kọ́ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Lákọ̀ọ́kọ́, ìbéèrè tẹ́ béèrè ni wípé kábíyèsí fẹ́ wọn bíi prophetess. Lẹ́yìn ìgbà tí wọ́n wá kúrò ní ààfin, wọ́n bẹ̀rẹ̀ sí ìgbé ayé wọn ó yàtọ̀ sí eléyìí tí gbogbo wa mọ̀ gẹ́gẹ́ bí ajínrere, gẹ́gẹ́ bí wòlíì tí wọ́n máa ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run káàkiri láti ilé ìjọsìn kan sí ilé ìjọsìn kan. A rí wípé àkọ́kọ́ kíní yẹn pín sí ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́ ni wípé ṣé rí tí nǹkan bá báyàn báyìí gbàs, ọ̀nà kan lèèyàn máa fi ń cool off tension ìṣẹ̀lẹ̀ yẹn, tó fi jẹ́ pé tí depression ò fi ní wọlé. Ṣe ni pé bí prophetess ṣe kúrò, ẹ̀ mọ̀ pé ẹni obìnrin àkọ́kọ́ nílùú nílẹ̀ Yorùbá ni Naomi jẹ́.
Tó yẹ káwọn èèyàn mọ̀ wò ṣe wọ́n fi mọ̀ wùwà.
Obìnrin tó yẹ pé gbogbo èèyàn wò pé ah, obìnrin yìí o, tó jẹ́ ajínrere o, tó jẹ́ prophetess o, tó wá fẹ́ kábíyèsí o, kò tún wá ń ṣe ọba lásán ló fẹ́, kì í ṣe bóyá baálẹ̀ ìlú kan tó jẹ́ ọ̀nìrìṣà ló fẹ́. Gbogbo àwọn èèyàn náà wò pé ah, ok o, irú obìnrin yìí ó ti wà nípò Ọlá, ó ti wà nípò èèyàn ńlá, ó ti wà nípò èèyàn gíga, ó ti wà láwùjọ àwọn obìnrin tó yẹ pé tí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú obìnrin ní gbogbo Nàìjíríà gan tó bá máa ṣẹlẹ̀, tó dẹ̀ máa kan bóyá àṣà tàbí ìṣe nílẹ̀ Yorùbá, a lè fọwọ́ rọ́ Naomi sẹ́yìn. Ṣùgbọ́n nígbà tó wá di wípé àwa ń kó jáde láàfin, àwa fẹ́ jẹ́ Mrs Kábíyèsí mọ́, olórí mọ́, àti wá di pé àwa aṣáwa dá wà níbì kan ṣẹ́rí, ó jẹ́ nǹkan tó yẹ pé ó lágbára púpọ̀ fún obìnrin tó yẹ pé tí kò bá wá means láti fi pé kó lè máa make her happy, a rí i pé ó lè wọ depression, nítorí pé gbogbo àwọn then social media will help situation pé téèyàn bá tí kọ̀ọ̀kan bá ti ṣẹlẹ̀, àwọn online in-laws wọn kì í jẹ́ kí èèyàn nísinmi lórí ẹ̀rọ ayélujára. Wọ́n á tó jẹ́ pé oríṣiríṣi àwọn tó máa praise á praise, àwọn tó máa condemn á condemn, àwọn tó máa judge á judge. Ṣe rí i pé gbogbo situation yẹn ó máa ń fa wípé kí èèyàn lọ wá means láti jẹ́ pé kóun náà fi lè borí gbogbo challenges tó bá lè fẹ́ wá emotionally tàbí psychologically. Òun ni mo ṣe sọ̀rọ̀ nípa depression lẹ́ẹ̀kan pé so ìgbé ayé tí olórí Naomi wá ń gbé, tí àwọn èèyàn rí nípa ìmúra wọn, nípa bó ṣe ń jó, bó ṣe ń ṣe yẹn lẹ́yìn tó kúrò láàfin yẹn, ìyẹn lè jẹ́ wípé nítorí pé kó lè fi ara ẹ̀ lọ́kàn balẹ̀, kó má bàa wọ depression, kínú ẹ̀ lè máa dùn. Apá kejì ẹ̀ ni wípé ṣé mọ̀ pé oríṣiríṣi ìwà ló wà. Tá a bá tún ní ká wò ó, àwọn kan máa rò ó bí mo ṣe sọ yẹn, ṣe mọ̀ pé different people with different ideas. Àwọn míì tún máa rò ó ní ìdàkejì pé she was not real, pé kò wu ìwà tó jẹ́ ìwà ẹ̀ gangan gan, because mi lè imagine kéèyàn jẹ́ professor ẹ̀ pé ìgbà gbogbo kó tó di pé ó fẹ́ kábíyèsí Ọ̀ọ̀ni, kó tó di pé ìgbà tó tún wà nínú ààfin Ọ̀ọ̀ni gan, kò fìgbà kan wọ aṣọ tó fara sílẹ̀, kò fìgbà kan jẹ́ kó sọ pé òun jẹ́ model, kò fìgbà kan máa wọ oríṣiríṣi àwọn aṣọ tó yẹ pé àbí lọ́ọ́ máa ná onífújì lówó àbí nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n a wá rí wípé lẹ́yìn ìgbà tó kúrò ńbẹ̀, she came up with different kind of attitude. Ṣẹ́mọ̀ ó lè ní reason títí ẹ̀ tó fi ń ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó lórúkọ, gẹ́gẹ́ bí obìnrin tí àwọn èèyàn ń wò láwùjọ, eléyìí jẹ́ ẹ̀kọ́ fún ọ̀pọ̀lọpọ̀. Kò sí ẹnikẹ́ni tí nǹkan ò lè ṣẹlẹ̀ sí. Irú nǹkan báyìí ó lè ṣẹlẹ̀ sí anybody at any time, nítorí pé marriages ń break on daily basis, kì í ṣe títí ẹ̀ ní àkọ́kọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí obìnrin tí àwọn èèyàn ń wò, mo fẹ́ gba àwọn obìnrin níyànjú pé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wà mindful, especially tó bá ti jẹ́ ẹni tó lórúkọ, ká wà mindful of nǹkan tá máa máa ṣe, especially lórí internet, pé ẹ tá máa àwa máa rò pé pepper dem ni o, àwa máa rò pé à ń tà láti jọ.
Wọ́n rò bá àwọn fi ń ṣe fọ́rífọ́rí.
Ipe Fọ́rífọ́rí fún àwọn èèyàn.
Ẹ tiẹ̀ tún máa wò Àlejò mi, ẹ tún máa wò ní bó ṣe ń lọ. Àwọn kan sọ pé bóyá aṣẹ́wó gan-an, olówó nàbì gan ni prophetess yìí tẹ́lẹ̀ kó tó di pé wọ́n lọ fẹ́ Ọ̀nìrìṣà.
Ẹ ṣe àwọn pé nílẹ̀ Yorùbá máa sọ pé ìrínisí nìsọni lọ́jọ́. Béèyàn bá ṣe present ara ẹni, tí mo bá sọ pé à nísìnyí o, mi ò kí ń ṣe oní olówó nàbì, ṣùgbọ́n tí mo wọ aṣọ tó jọ bẹ́ẹ̀, tí mo múra tó jọ bẹ́ẹ̀, tí mo sọ̀rọ̀ bí olówó nàbì, ṣe mọ̀ pé àwọn èèyàn máa fi ojú yẹn, wọ́n máa fi wò mí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, kò tún wá ṣe wípé bóyá wọ́n tún ń ṣe ní kọ̀rọ̀ yàrá wọn, wọ́n tún ń ṣe lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ pé gbogbo èèyàn ló ń rí wọn, gbogbo èèyàn ló ń gbà sọ́tún gbà sósì. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo wa ò lè máa ronú bákan náà? Èèyàn mélòó la dẹ̀ fẹ́ ṣàlàyé fún? Ìyẹn àdẹ̀lẹ̀ tí aráyé lọ́rùn lóòótọ́, kò possible. Ṣùgbọ́n nǹkan tó kàn ṣe pàtàkì ni pé tí Ọlọ́run bá ti lè gbé wa dé àwọn ipò kan ní ìgbà kan, a gbọ́dọ̀ máa wo ipò yẹn pé à tí bá tiẹ̀ fẹ́ ṣe báyìí, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gbogbo wa náà la máa mọ̀. Ẹlòmíà ní, "I don't care, life mi ni, kí ló kàn mí? Nǹkan tó bá wù mí ni mo lè ṣe, it's not their life."
Tídìí bá dẹ̀ bàjẹ́, ẹni tó nídìí ló máa dà.
Ẹlòmíì lè sọ bẹ́ẹ̀. Ẹlòmíì lè máa sọ wípé àkòsí kan tó kàn mí pẹ̀lú nǹkan t'anybody bá àṣẹ. Ẹlòmíì ní mo ti develop thick skin, wàhálà tí yín nìyẹn. Ṣùgbọ́n a rí i pé gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, irú àwọn tó bá ń wo obìnrin, irú obìnrin bẹ́ẹ̀ as a role model, ṣe mọ̀ mí sọ wípé kí obìnrin má gbègbè ayé ẹ̀ o. Nǹkan tí mo sọ, torí pé èmi gangan gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ oníjàngbara fún àwọn obìnrin, ṣùgbọ́n kò ń ṣe wípé kí èèyàn àti ọmọdé, ṣùgbọ́n kì í ṣe kí kéèyàn wá ṣe àwọn nǹkan tó yẹ pé á máa mú àbùkù bá orúkọ ẹ tàbí àwọn iṣẹ́ tó ti ṣe látẹ̀yìnwá. Nítorí pé ó tiẹ̀ ti lè fi prophetess yẹn, torí pé kábíyèsí náà wọ́n á wà shocked. Mo mọ̀ pé kábíyèsí á wà shocked pé à ìgbà tí mo fẹ́ obìnrin àti gbogbo àwọn tó yí kábíyèsí ká, ìgbà tí mo fẹ́ obìnrin yìí, torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, a rí pé nígbà tó ṣì wà nínú ààfin Ọọ̀ni, Kábíyèsí gan tún máa ń tẹ̀lé wọn lọ síbi revival, á tẹ̀lé olórí lọ síbi revival, á tẹ̀lé lọ síbi tó ti lọ wàásù, á tẹ̀lé lọ síbi tó ti ń ṣèsọjí, á tẹ̀lé lọ sí gbogbo ilé ìjọsìn. Even nínú ààfin bẹ̀, wọ́n gbà láyè pé ó máa ń ṣe program fún àwọn obìnrin, á ṣe program fún ṣẹ́mọ̀ gbogbo kíní yẹn dẹ̀kẹ̀rẹ́. O ò portray wípé model ni ẹ́ nígbà yẹn, o ò ṣe ambassador fún àwọn tó ń taṣọ, tó ń ṣe, tó faralẹ̀. Lẹ́yìn tó wá kúrò ní ààfin, ọ̀pọ̀lọpọ̀ náà láti rí tó jẹ́ pé ó ti kúrò láàfin, tó jẹ́ pé wọ́n fẹ́ kábíyèsí mọ́. Ayé àtijọ́ náà ti máa sọ pé ẹ wọn kì í kọba sílẹ̀. Àìmọye àwọn tó ti kọba sílẹ̀ tó dẹ̀ tún move on pẹ̀lú life wọn.
Mo rí point gbámú ní ọ̀rọ̀ tẹ́ sọ ní pé káwò pé ẹyinjú Ọ̀ọ̀ni gan ni Prophetess Naomi gan jẹ́.
Ẹ because kò síyàwó mi as at the time.
Tó fi gbà wọ́n láàyè tó yẹ pé tó bá jọ ń lọ sí refinery, tó bá jọ ń lọ sí revival bí nǹkan, ọba máa tẹ̀lé wọn. Wọ́n tún fún wọn láàyè nínú ààfin pé kó tún máa ṣó wá yẹ kí wọ́n lè ẹ continue, ẹ continue. Àwọn ẹ wò, ẹ má jẹ́ kó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ́dàá gbọ́ o. Ẹ jẹ́ kí kinní ìrìn, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀.
Ẹ ṣe rí Olóòtú, nǹkan tí mo kàn lè sọ ni pé ṣe rí ní
Ìbéèrè mi sì pọ̀ o, ẹyọ kan sì nìyẹn o. Mo sì tún ní ọ̀rọ̀ tí màá tún bí yín látàrí ọ̀rọ̀ yẹn náà ni pé ọ̀rọ̀ ní náà sì ni o, ni pé lẹ́yìn ìgbà tí ìyàwó kẹrin kúrò.
Kò sí problem. Náà tó fẹ́ yàwó kẹrin lẹ fẹ́ sọ?
Ọ̀rọ̀ Ọ̀ọ̀ni pẹ̀lú ìyàwó kẹrin lẹ́yìn tí olórí Naomi kúrò láàfin, kí ni ohun tí ẹ lè sọ nípa ẹ̀ gangan lẹ́yìn ìgbà tí
Ẹ ṣe, olóòtú. Òun náà ni mo sì fẹ́ máa dẹnu lé yẹn wípé ṣẹ́ rí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí láì ṣe Yorùbá gan, kó tó di pé a fẹ́ra wa, mo kó mo sọ̀rọ̀ nípa pé mo ti ṣàlàyé pé reason tí olórí Naomi fi lọ ń ṣe bẹ́ẹ̀, ó lè jẹ́ pé kó lè ṣẹ́gun depression, kó má bàa wọ depression, nítorí pé kinní yẹn kò sẹ́ni tó lè ṣẹlẹ̀ sí kínú ẹ̀ dùn. Ìdàkejì ẹ̀ ni wípé èèyàn gbọ́dọ̀ understand wípé position tí òun wà, àti pé a gbọ́dọ̀ máa ní àjọsọ tó dán mọ́rán kó tó di pé a gbéra wa níyàwó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń dùn àwọn ọkùnrin òun ni wípé ó portray ara ẹ̀ gẹ́gẹ́ bí prophetess, ó wá àbí ó wá dénú ilé, kò ṣe obìnrin, ọkùnrin nìkan gan ló ń dùn. Bóyá obìnrin ò mọ̀ wípé ọkùnrin máa ń mu gbó tàbí ó ń mọtí. Ó wá di pé àfẹ́ra wa tán, obìnrin yẹn wá rí wípé à ẹni yìí àṣọ ń mu gbó, àṣọ ń mọtí. Kò sí ẹni tó obìnrin tó máa dùn mọ́ nínú. Òun náà ló fi jẹ́ wípé bóyá ọkùnrin kò fẹ́ràn obìnrin tó máa ń múra gorgeously. Ọkùnrin mi ò like kóbìnrin tó gold mọ́ra. Ọkùnrin mi ò like pé bóyá kóbìnrin ṣerun kan tó wà flamboyant. Ọkùnrin mi ò like kóbìnrin ṣerun kó máa lọ sí party àlọ́jù. Ṣùgbọ́n ó fi gbogbo yẹn, ó fi pamọ́. Ó lè jẹ́ wípé àtorí pé o pretend to be prophetess, mo kàn fi ṣe àpẹẹrẹ ní omi sọ pé Naomi pé ó pretend o, wípé ó lè jẹ́ pé part yẹn gan, ipò jẹ́ aládùúrà yẹn, ipò jẹ́ ajíhìnrere, ipò jẹ́ obìnrin tó lè fi àdúrà jagun yẹn, ó lè jẹ́ torí that singular reason ló jẹ́ kí Ọọ̀ni choose láti mú gẹ́gẹ́ bí aya, nítorí pé obìnrin pọ̀ náà. Ṣe ẹ ti understand, olóòtú? Ó lè jẹ́ reason yẹn ló jẹ́ kí kábíyèsí mú. Gbà tó wá di wípé à ó kúrò láàfin, tí èdè àìyedè ṣẹlẹ̀ tó kúrò láàfin, kábíyèsí gan ṣì lè máa ní of opinion wípé bóyá àwọn ṣì lè fẹ́ gbà padà wọlé. Ṣùgbọ́n the next thing tá a kàn rí ni pé Naomi gbé igba prophetess sílẹ̀, wọ́n gbé gba model, wọ́n bẹ̀rẹ̀ sí showcase gbogbo ara wọn, àwọn tó fi jẹ́ pé àwọn èèyàn wá sọ pé okay, show them. Ẹ mọ̀ oríṣiríṣi, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, oríṣiríṣi online in-laws ló wà ní orí social media tó jẹ́ pé àwọn náà máa gbé sọ́ọ̀tún, tó máa gbà sósì. So gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè yẹn wípé nígbà tí ọ̀rọ̀ níyàwó kẹrin wá ṣẹlẹ̀, wípé ìgbé ayé tí wọ́n ń gbé yẹn, èmi lè feel pé bóyá ṣe mọ̀ kò sẹ́ni tó máa dùn mọ́ nínú. Lákọ̀ọ́kọ́, mo tún fẹ́ jẹ́ kó yí ẹnikẹ́ni tó bá fẹ́ fẹ́ kábíyèsí tàbí ó fẹ́ fẹ́ ọmọ Yorùbá ipe ní ayé ìsìn ni mo wá rí i pé èèyàn fẹ́ ọba, ó fẹ́ jẹ́ kó jẹ́ pé òun nìkan ni kábíyèsí máa fẹ́. Kò kí ń ṣe àṣà Yorùbá kí ọba fẹ́ ìyàwó kan. Kò kí ń ṣe àṣà Yorùbá. Tó bá sọ pé òkè o, torí pé o ti dé ààfin o, oríṣiríṣi obìnrin ló ń rìn mọ́ kábíyèsí, oríṣiríṣi obìnrin ló ń rí, o ò lè lé obìnrin mọ́ kábíyèsí. In fact, láyé àtijọ́, nígbà tí àṣà Yorùbá sáà tí kó sínú dustbin, kí obìnrin lọ síta kó lọ gbé oyún wá gan fún kábíyèsí, wọn á ní ọba ò kí ń kọ ọmọ. It was as serious as that. Gbogbo ọmọ tẹ bá ti rí láàfin, Ọmọ ọba ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọba ni.
Ọba ló ní, ọba bá lórí ohun gbogbo. Gbogbo obìnrin tẹ́ bá ti rí láàfin tí kábíyèsí bá ti ń rìn mọ́, tó ń súnmọ́, ò lè question authority. Nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó ń question authority kábíyèsí. Ṣùgbọ́n ṣe mọ̀ nísìnyí, torí feminism and all of that, gender equality táwa misunderstand, àwọn ẹlòmíì wọn ò lè like nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n ọmọ Yorùbá lèmi, nǹkan tèmi dẹ̀ believe, tèmi dẹ̀ understand, òun ni wípé ní ilẹ̀ Yorùbá, ọba ò kì í fẹ́ obìnrin kan. Tó bá sì jẹ́ pé polyga ẹ̀mí kí náà porúkọ tí ì di polygamist nígbà tó fi jọba, tó bá dórí oyè yẹn, ó sì máa, ọba òde lè máa ní side chicks. Ṣé you understand?
Kí n tún lè kún yín lọ́wọ́ lórí rẹ̀ ni pé àìmọye ẹlòmíì tó fẹ́ di àna ọba, tó jẹ́ pé ọba ò ní lérò pé òun fẹ́ fẹ́ ọ̀gìnà, kábíyèsí o, àmúwá fún yín o.
Tí ò bá ṣe àṣà òyìnbó tó wá di pé àwa ti fi culture wa ṣe mọ̀ pé the one of the things tí àwa Yorùbá tàbí Nàìjíríà tàbí Áfíríkà tí a kọ́kọ́ lose, òun ni value wa àti culture wa. Gbogbo àwọn nǹkan tó jẹ́ àṣà àti ìṣe wa, a ti kọ́kọ́ kó gbogbo yẹn, aṣọ di taboo, aṣọ di èèwọ̀, a kó gbogbo ẹ̀ sínú dustbin. Láyé àtijọ́, kábíyèsí ò lè ẹ̀ṣẹ̀ wa máa wò ká fẹ́rẹ̀ rẹ́rẹ́rẹ́ pé kò tó wò. Àwọn ìdílé kọ̀ọ̀kan lọ́mọ máa sọ pé, "Ah, ọmọ ìdá ó máa kó máa befit palace, ẹ jẹ́ ká lọ fún kábíyèsí." You understand? Kábíyèsí ò dẹ̀ lè reject. A rí wípé ìgbà tí Naomi kúrò ní, tí àwọn olórí tó ń kúrò, ṣe pé olórí bíi méjì náà ló ti kúrò ní ààfin Ọ̀ọ̀ni kó tó di pé Naomi náà kúrò. Aha. So ìgbà tí àwọn olórí yẹn ń kúrò, reason tó fi wà obvious wípé olórí ń kúrò láàfin, òun ni pé torí pé ó jẹ́ ẹyọ kan. Ṣe ti yẹ tó dé tí kò dẹ̀ kí ń ṣe àṣà Yorùbá ní kí Ọlọ́run bá fi ọ̀run kẹ́ Aláàfin of Ọ̀yọ́, ṣe mọ Ikú bàbá yèyé, ṣe máa dúró olórí tó wà láàfin?
Ikú bàbá yèyé.
Ṣe mọ̀ pé nígbà yẹn náà wọ́n rí olórí tó kúrò láàfin nígbà yẹn tó kọ kábíyèsí sílẹ̀, tó kúrò láàfin? Ṣùgbọ́n ta ló mọ̀ ńgbà tẹ́ pé obìnrin pọ̀ jàǹtìrẹrẹ níbẹ̀, yàtọ̀ sí àwọn official ìyàwó, àwọn obìnrin kan máa ń wà láàfin tó jẹ́ wípé kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ṣe ti understand? So ọ̀rọ̀ tó níyàwó dé yìí.
Kó wá jẹ́ Pé kó wá jẹ́ pé irú ẹyọ kan tí Aláàfin fẹ́ òun náà lòun náà wá kó kọ́mọ́fẹ́ yàwó tó pọ̀.
Ṣe mọ̀ pé
Ṣé ọba ó mọ̀ gbé abọ́ sí abẹ́ agbádá lọ rà nǹkan ta ni àbí kí ni?
Ara nǹkan tí mò ń sọ nípa àṣà wa nìyẹn. Kò kí ń ṣe àṣà ọtí kábíyèsí bá ń jáde nílẹ̀ Yorùbá, mi ì lè sọ ti other tribes o, but tí kábíyèsí ilẹ̀ Yorùbá bá ń jáde, obìnrin á wà lọ́tún, obìnrin á wà lósì.
Á wà lósì.
Lára nǹkan tí wọ́n fi ń gbayì òun ni àwọn obìnrin yẹn.
Tó jẹ́ pé aṣọ kan náà ló máa wọ̀, ìpèlè kan náà ló máa wọ̀, gèlè kan náà ló máa wà lára wọn, tó fi mọ̀ pé hàn àwọn ìyàwó ọba rèé, olórí ọba rèé.
ẹni yìí olórí dànsákì Gbogbo ọ̀wọ̀ àti gbogbo ọ̀wọ̀ tó bá dẹ̀ accord fún kábíyèsí, òun náà ni wọ́n máa accord fún gbogbo àwọn olórí yẹn.
Lórí point ìgbàmú.
Lára beauty royalty àti royal house, òun ni obìnrin lọ́tún lọ́sì. Ṣùgbọ́n a ti wá jẹ́ kí kinní yẹn wá dàbí ìgbà wípé kábíyèsí Ọọ̀ni kò mọ nǹkan tó ń ṣe. Ṣó ti yé? Nítorí pé ó jẹ́ ẹyọ kan. A rí i pé nísìnyí báyìí tí wọ́n ti di bí ábí mẹ́rin nísìnyí, tẹ́nìkan bá lọ, kò sẹ́ni tó fẹ́ máa pariwo mọ́ because àwọn kan sì wà níbẹ̀. Ṣó ti yé yín bẹ́ẹ̀? So kò wá ṣe pé bóyá kí nínú ààfin náà kí ẹni obìnrin kan bímọ, kó yẹ pé ojú ọmọ yẹn ẹyọ kan yẹn náà làwa ní odidi Ọọ̀ni máa wò lójú. Rárá. Yàtọ̀ sí ìtò ti bí ṣáájú ìgbéyàwó, ṣáájú kó tó jọba, kò kí ń rí bẹ́ẹ̀. Ní ààfin nílẹ̀ Yorùbá, ọmọ máa ń pọ̀ bí ọsàn ni. Obìnrin á máa bímọ, kò dẹ̀ sí anybody tó lè máa jowú. Ṣùgbọ́n a wá rí i pé ó dàbí pé owú fẹ́ máa wá wà nínú àṣà wa nílẹ̀ Yorùbá, pé ìwọ tó fẹ́ kábíyèsí nílẹ̀ Yorùbá, wàá tún wá máa jowú pé mi ò fẹ́ ní rival, mi ì fẹ́ kọ́ba fẹ́ lé mi, mi ò fẹ́ kí ẹ wò gbogbo àwọn kinní yẹn. Ó yẹ ká mọ̀ ẹni tó bá fẹ́ fẹ́ kábíyèsí o, kó mọ̀ wípé òun fẹ́ fẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin mọ́ kábíyèsí ni.
kó fẹ́ kábíyèsí. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ síwájú, mo fẹ́ jẹ́ kó tún yé wa pé ewu ọkùnrin, owó ọkùnrin ó ju tóbìnrin lọ.
Bẹ́ẹ̀ ni o.
Torí ẹ sọ̀rọ̀ lórí pé ọkùnrin míì kò fẹ́ kí ìyàwó òun mọ kunjú, kò fẹ́ kí ìyàwó òun mọ kùntè. Kì í dẹ̀ ṣe gbogbo obìnrin tó bá jẹ́ pé wọ́n ń kunjú, wọ́n ń kùntè, wọ́n ń tọ́ kinní lọ́ ń ṣe ìranù. Ẹ tó ibẹ̀ yẹn tẹ̀ tàn mọ́lẹ̀ fún wa yẹn, ó yé tẹ́tọ́. Ẹ jẹ́ ká tún wá wò báyìí pé àwọn kan sọ wípé, wọ́n sọ wípé ni o, ṣó yẹ kí kábíyèsí gbà láti jẹ́ kí ọmọ ọba máa gbé níta? Kí lẹ lè sọ nípa ẹ̀? Ọmọ tí kábíyèsí bí fún ẹ tí ètò ṣètò gbé wá láti ta o, tó yẹ kí ọba wa gbà kọ́ ọmọ wọn máa gbé níta?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé olóòtú. Ọmọ tí olórí Naomi bí, Ti Tadéníkàrò ní ká wò àbí Tadéníkàwò yẹ, òun ni àwọn èèyàn ṣe ń sọ wípé ṣó yẹ kí ọmọọba, ṣó yẹ kí prince kó máa gbé ní ìta. Ìkíní, a gbọ́dọ̀ wò wípé ọmọ yẹn ọmọ kékeré ni. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n kàn ń sọ, wọ́n ṣàlè lọ gbé ọmọ kékeré tí ò tí ì pọ̀ ọmọ ọdún 3 kọ́ kì í mọ́lẹ̀ kán ní pé kán wá gbé fẹ́lòmíì. Òun náà ló dẹ̀ wà lọ́wọ́ ìyá ẹ̀, ṣe understand? Ọmọ yẹn náà ló wà lọ́wọ́ ìyá ẹ̀ tó jẹ́ bí ẹnì kejì fún ìyá ẹ̀. So kò dẹ̀ sí ìyá òde, kò sí nǹkan tó ṣe ìyá ẹ̀. So wọ́n ní kò dẹ̀ sẹ́ni tó lè mọ ọmọ wò bí ọlọ́mọ.
Bí ọlọ́mọ.
So kábíyèsí ní enough responsibilities ní palace. Tó bá yẹ kí kábíyèsí ò kì í ṣe ọba ìlú, tó bá yẹ pé kábíyèsí ń ṣiṣẹ́ ọ́fíìsì àbí wọ́n kàn ń ṣe personal business, wọ́n lè sọ pé òkè o, kábíyèsí ají làárọ̀, á wẹ̀ fọmọ o, daddy ẹ̀ ají, daddy ní Tadé ní káwọ́ o, ají làárọ̀, á wẹ̀ fọmọ, á gbé lọ sí school, á tún lọ gbé lọ́sàn-án, á tún lọ. Ṣùgbọ́n tí kábíyèsí ò rí bẹ́ẹ̀, kò tiẹ̀ ń ṣe bí Ọ̀ọ̀nìrìṣà, ṣe understand? So kábíyèsí ní enough responsibilities lọ́wọ́ tó fi jẹ́ wípé ìyá ọmọ náà ló lẹ́tọ̀ọ́ láti tọ́jú ọmọ. Nígbà tó ọmọ bá tó ṣe dá, tó ṣe dá, tó lè dá fúnra rẹ̀ tọ́jú, ó lè dá wẹ̀, ó lè dá jẹ, ó lè sọ pé ebi ń pa mí, ọmọ gan á fúnra rẹ̀ wá sáàfin torí pé ibẹ̀ nílé ẹ̀, ibẹ̀ nílé bàbá ẹ̀. So gbogbo àwọn tó kàn ń jan pátá tó ń sọ pé ṣé ó yẹ kó ọmọ orí adé máa sùn ta, ṣé ó yẹ kó wà ní ọmọ kékeré lọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. So kò sọ̀rọ̀ lórí ìyẹn, kán jẹ́ kọ́lọ́mọ tọ́jú ọmọ ẹ̀. Tọ́mọ bá ti tó age tó lè dára ẹ̀ tọ́ tàbí tí wọ́n rẹ́ lòmíì tó lè tọ́jú ẹ̀, ọmọ á padà wá sáàfin, á dẹ̀ máa gbégbèsè ayé tí ó yẹ kó gbé gẹ́gẹ́ bí ọmọọba ọkùnrin ní ààfin.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ọ̀tàfin tí ọba là ń sọ yẹn o, ẹlòmíì tí ó lówó lọ gan tó jẹ́ pé kì í ṣọba kò lè gbà kọ́mọ òun ṣe kíni, kọ́mọ òun wà níta dèpòdépò pé orí adé. Ẹ ṣeun, ibẹ̀ yẹn mo tún rí point dìmú bẹ́ẹ̀. Lójú tiyín, kí ni èròǹgbà yín lórí bí olórí ṣe wá ń jó? Torí ó lọ lórí social media pé ẹ báyìí bó lórí ṣe ń jó, ẹ lè sọ pé prophetess ni wọ́n, ajínrere aṣèwàásù ni wọ́n. Kí ni ẹ̀yin lò lórí rẹ̀ àti ìmúra tàbí bí wọ́n ṣe ń wọṣọ lẹ́yìn ìgbà tí wọ́n kúrò láàfin? Ṣé a sọ pé nǹkan yìí ó ti wà ní ẹ̀jẹ̀ wọn tẹ́lẹ̀ ni, tó jẹ́ pé kó tó di pé ọba pàdé wọn, nǹkan ṣe nìyẹn?
Ẹ ṣe olóòtú.
Tó wá kù díẹ̀, ẹ mọ̀ gbọ́, tó wá kù díẹ̀ tí wọ́n pàdé ọba lọ́tọ́ wá ṣe kí ni wọ́n di ajínrere aṣèwàásù, kó tó di pé wọ́n tó wá padà wá kúrò láàfin, tó fi wá jẹ́ wípé wọ́n lọ ń waṣọ tí ò yẹ kán wọ̀, wọ́n ń jíjó, wọ́n múra lẹ́yìn ìgbà tí wọ́n kúrò láàfin. Kí ni èròǹgbà tí yín lórí rẹ̀?
Ẹ ṣe olóòtú, mo ti sọ náà mọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Gẹ́gẹ́ bí obìnrin, mi ò lẹ́tọ̀ọ́ láti máa fa obìnrin ẹgbẹ́ mi lulẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìyá, mo tún lẹ́tọ̀ọ́ láti bá àwọn obìnrin sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, mo ti sọ nǹkan méjì ló lè fà á, ṣùgbọ́n kò dára fún obìnrin tó ti jẹ́ ayaba kó máa gbé ìgbé ayé tí ó wà condemnable, tí àwọn èèyàn máa rí, tí wọ́n máa sọ wípé ṣe pé kò sẹ́ni tó perfect. Èmi náà ní títí àwọn àléébù ti tèmi, ẹ̀yin náà ní tiyín, ṣùgbọ́n àwọn ìwà kan wà tó jẹ́ wípé tí Ọlọ́run bá ti lè ràn ẹ́ lọ́wọ́ láti jẹ́ pé o lórúkọ, o jẹ́ni tó gbajúmọ̀ láwùjọ, àwọn nǹkan kan wà tó yẹ pé o ò lẹ́tọ̀ọ́ láti ṣe mọ́. Ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pè wọ́n gan sí ìwàásù tàbí ìhìnrere tí wọ́n ń ṣe yẹn sí àwọn ilé ìjọsìn tí wọ́n ń pè wọ́n sí ìsọjí, ṣe mọ̀ pé ìsọjí gan ni major thing tí wọ́n máa ń pè prophetess sí. Àwọn tí wọ́n ń pè wọ́n, tí wọ́n wá rí wọn, ká tiẹ̀ gbé sí ọ̀rọ̀ ti kábíyèsí pé ààfin, ká tiẹ̀ gbé yẹn, ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá gbé pé iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ń ṣe gan kó tó di pé wọ́n pàdé kábíyèsí, àwọn tí wọ́n máa ń pè wọ́n yẹn, ǹjẹ́ wọ́n tún lè pè wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n rí wọn pẹ̀lú bí wọ́n ṣe múra? Ṣe mọ̀, èèyàn lè jó o, kò sí irú ijó téèyàn ò lè jó, èèyàn lè jó kéèyàn kínú èèyàn dùn, ṣùgbọ́n àwọn ijó kan wà tó yẹ pé kò lẹ́tọ̀ọ́ sí àwọn ipò kan tàbí àyè kan. Ṣó ti yé yín nísìn? Àwọn ijó kan wà tó yẹ pé tẹ́ bá ti ń jó, ẹ ní ìdá ti sọ wípé à ẹ ẹ tèmi ti ta bí gúgúrú o, àwọn èèyàn gan mọ̀ pé ó ti ta pa ò fonítọ̀hún nìyẹn. Because for instance, mo máa bọ́ síta nísìnyí, mo wá lọ bẹ̀rẹ̀ sí ijó tí àwọn tó ń mu gbó, ijó tó máa ń jó, ṣe mọ̀ pé Kò sí anybody tó ní láti sọ fún mi àbí irú àbí mo á lọ wọrú aṣọ tí àwọn oníṣẹ́ nọ̀bì tí wọ́n ń ṣe.
Tí wọ́n ń ṣe.
Kí n lọ wọ̀, kí wá bọ́ sórí social media, kí wá sí ọmú mi kan sí ara kọ́ máa wo gbogbo ara mi, kí wá máa jó, kí ní ẹ kò kàn mí, ẹ kí ní kò sí kankan tó wà ń bẹ̀. Ṣe rí, nǹkan wà ń bẹ̀. Bí nǹkan ò bá wà ń bẹ̀ fún èmi, nǹkan wà ń bẹ̀ fún àwọn tí wọ́n ń wò mí gẹ́gẹ́ bí role model, tí wọ́n ti fall in love pẹ̀lú ìgbé ayé tí mò ń gbé tẹ́lẹ̀. Ṣe àwọn pé mo ti affect wọn mentally nìyẹn? Mo ti jẹ́ kí wọ́n mọ̀ wípé èèyàn lè má ní ìwà kan náà tó smooth tí kò jẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tó bá mọ̀yàn fún, mo ti sọ́rí lórí ètò mi báyìí pé nǹkan tó bá mọ̀ ẹ́ fún, òun ni kò jẹ́ kán mọ̀ ẹ́. Tó bá máa jọ́ṣàká jọ́ṣàká. Tó bá ṣe rí lára nǹkan tó finish Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, òun ní ẹ̀tàn nípa ẹ̀sìn. Àwọn ká máa ṣe gúrùjẹ, ká nǹkan tá a jẹ́, ká fi religion ká fi bojú, ká máa ṣe excesses tí mi ìmọ̀ bí mo lè explain ẹ̀, tá fi jẹ́ pé àwọn èèyàn á fi wá rò pé àìní ló súnmọ́ Ọlọ́run tó súnmọ́ ànábì, ṣùgbọ́n Ṣùgbọ́n tó jẹ́ pé tá a bá bá wọn, tí nǹkan kékeré kan bá ṣẹlẹ̀, ǹjẹ́ nǹkan tẹ̀ ń portray ara yín pé ẹ jẹ́ yẹn, ǹjẹ́ ẹ lè jẹ́ nǹkan yẹn délẹ̀délẹ̀ ní kọ̀rọ̀ yàrá yín?
Kàkà rírì.
Ṣé nǹkan yẹn náà lẹ̀ ń jẹ́ lẹ́yìn tí gbogbo èèyàn bá ti wá rí tí wọ́n rí yín mọ́, tẹ́tí tó ku ẹ̀yin nìkan àtẹlẹ́dàá yín? Ṣé nǹkan tẹ́ sọ fún gbogbo ayé yẹn ipe ẹ̀ ń jẹ́ yẹn, ṣóun náà lẹ̀ ń jẹ́? Ṣe ti understand? So in a situation tó yẹ pé a gbé ìgbé ayé kan ní àárọ̀, a tún gbé míì lọ́sàn-án, a tún gbé míì lálẹ́, tó yẹ pé tá a bá ti dé UK, ìgbé ayé ọ̀tọ̀ là ń gbé, tá a bá wà ní Nàìjíríà, ìgbé ayé ọ̀tọ̀ là ń gbé, tá a bá dé Canada, ìgbé ayé ọ̀tọ̀ là ń gbé, kò yẹ kó rí bẹ́ẹ̀. You have to be yourself no matter what. Nǹkan tí ìbá ṣẹlẹ̀, jẹ́ kí wọ́n mọ̀ ẹ́ ipe nǹkan báyìí ló jẹ́. Mo sọ níbẹ̀rẹ̀ pé ó lè jẹ́ that prophetess part gan ni ní Ọ̀ọ́ni rí tí wọ́n fi fall in love pẹ̀lú olórí Naomi, ṣùgbọ́n tó ti wá dìrè báyìí nísìnyí, ṣe hàn pé a lot of people ni wọ́n ti gbé ṣubú yàtọ̀ sí tọ̀rọ̀ kábíyèsí gan. A lot of people ni wọ́n máa wò wọ́n pé, "Ah ah, so woman yóò tiẹ̀ kí ń ṣe real prophetess." Ṣó ti yé yín?
Ẹ ṣeun. Ká tó wá kó lórí ti prophetess, a ṣe ń padà bọ̀ wá síbẹ̀ o. Ìyẹn ni màá fi ká ètò nílẹ̀. Ká lu àwùjọ wa, kí ni tí ó lè fà á tó fi jẹ́ pé single mother ó pọ̀ ní ìgboro? Ṣé ká wò ó pé àwọn ọmọbìnrin wa tí wọn ò kọ́ṣẹ́ mọ́ ni ká wò ó ni, àbí kí ni ká pè, àbá àwọn ọkùnrin ló ń fowó tán wọn, tó jẹ́ pé tán bá ti wá bímọ kan báyìí, ẹyọ kan, ẹyọ kan, méjì báyìí, tẹ bá máa ka obìnrin 10 ní agbègbè ibi tẹ́yìn gangan bá wà báyìí, mẹ́jọ nu wọn ló máa jẹ́ pé ó dágbà lé tàbí ó ń gbé pẹ̀lú ìyá àti bàbá rẹ̀, tó jẹ́ pé single mother, single mother ló pọ̀. Kí ni èròǹgbà tí gẹ́gẹ́ bí obìnrin tẹ̀sí tún jẹ́ ìyá fún wọn tẹ́tùn lè gbà wọ́n mọ̀ràn, kí ni èròǹgbà yín lórí rẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, nǹkan tí mo kàn lè sọ nípa yẹn ni wípé lákọ̀ọ́kọ́, mo máa ń sọ kinní kan tí bá ti ń sọ̀rọ̀ parenting, màá ní you cannot give what you don't have. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó jẹ́ ìyá nísìn, wọn ò dúró gba ẹ̀kọ́ lé. Ẹ̀kọ́ lé tí àwọn ò dúró gbà yẹn, òun náà ló ń affect àwọn ọmọ tá à ń raise nísìn. Ìkíní nìyẹn. Ìkejì ni wípé society wa, ó ní very strong influence lórí àwọn ọmọ, negative one. Ok, òun ni pé nísìnyí báyìí, àwọn ọmọ wa, ayé àtijọ́ kò sẹ́ni tó ń, ọ̀pọ̀lọpọ̀ ilé gan ni wọ́n ní tẹlifíṣàn. Nígbà tí Rúmi wà ní kékeré, ọ̀pọ̀lọpọ̀ ilé ni ò ní tẹlifíṣàn. Ṣùgbọ́n nísìnyí, tí ọmọ ẹ̀ gan ò bá ní fóònù, ọ̀rẹ́ ẹ̀ á ní fóònù ní school. Ṣó yẹ pé gbogbo assignment gan tí wọ́n ń ṣe gan ní school, orí fóònù ni wọ́n á ti ní kán ṣe. Gbogbo wọn ló ní tablet, gbogbo wọn ló ní this and that. So gbogbo irú kan yẹn, a rí wípé òun náà ló fi fà á tó yẹ pé kò sí bá a ṣe fẹ́ ṣe. Society yẹn ó ní influence lórí àwọn ọmọ. Àwọn ọmọ tí wá ń rí wípé, àti pé oríṣiríṣi marriage counselor ló ti wà lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ á sọ fún ẹ wípé ah, bó ṣe bó tó bá ti fi kọ ẹ tó fọ́ ẹ létí kan, ìwọ náà fọ́ kejì, tó bá sọ rubbish kó jáde. Ṣùgbọ́n having said that, ẹ rí i pé láìpẹ́ yìí, ní àná àbíjọ́wọ́, wọ́n ní ọkọ obìnrin kan ó tún nà pa. Ṣe rí i pé àwọn orúkọ bẹ́ẹ̀, ṣe rí violence yẹn, òun ní ọ̀pọ̀lọpọ̀ ń sá fún, emotional violence àbí psychological violence or physical violence. Ẹ mọ̀ pé ìmíì wà tó yẹ pé ọkùnrin míì kò kí ń na obìnrin o, ṣùgbọ́n a máa fìyà jẹ. Ìyà yẹn, obìnrin míì á ní ara àwọn ò lè gbà o, á kúrò. Ẹlòmíì á wò pé à, ẹlòmíì á lọ fẹ́ ọkọ nígbà tí kò tiẹ̀ tí ì tó láti fẹ́ ọkọ. Ọkọ yẹn gan lè má ì tí settle.
Á lọ fẹ́ ọkọ. Ara àwọn ìdí tí single mother fi pọ̀ ni mò ń ṣàlàyé fún yín yìí o.
Oyè, oyè, oyè.
Ìkíní ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn ò fẹ́ wà submissive, kan gbé lábẹ́ ọkùnrin. Ìyẹn dúró. Ìkejì òun ni pé àwọn ọmọ gan ò ní, àwọn obìnrin tó ń lọ ń fẹ́yàwó, ṣé wọ́n ní orientation tó dáa tó kúnjú wọn? Ṣé ǹjẹ́ wọ́n mọ̀ pé marriage táwọn fẹ́ tọrùn bọ̀ kì í ṣe pé wọ́n máa dùn lọ ní gbogbo ìgbà o? Ìgbà tó hard náà wà ń bẹ́ o. Ta ló sọ fún wọn? Kò sí, wọn ò mọ̀. Wọ́n kàn ṣáà rí pé àwọn ọ̀rẹ́ mi ṣe wedding, jẹ́ kémi náà ṣe wedding. Ọ̀pọ̀lọpọ̀ wọn kàn sáré rọ́ọ̀lù, wọn tún rush out. So òbí mi ò farabalẹ̀, ìyá mi ò farabalẹ̀ láti sọ fún ọmọ wípé a kàn máa sọ fáwọn ọmọbìnrin wa pé à má gba rubbish fún o, má gba. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni má gba rubbish fún. Ìmíì wà tí wàá máa sọ fún ọmọ ẹ̀ náà wípé kí tọkùnrin bá ń sọ̀rọ̀ lóòótọ́, tí ọkọ ẹ̀ bá ń sọ̀rọ̀, ní sùúrù kó gbọ́ tiẹ̀. Bá a dẹ̀ ṣe ń kọ́ àwọn ọmọbìnrin náà ló yẹ ká máa kọ́ àwọn ọmọkùnrin. Bá a ṣe ń sọ fún àwọn ọmọbìnrin pé à máa nítẹríba fún ọkọ ẹ̀ tọkọ ẹ̀ bá ń sọ̀rọ̀ o, bẹ́ẹ̀ náà ló yẹ ká máa sọ fún àwọn ọmọkùnrin náà pé ìwọ náà, tíyàwó ẹ̀ bá ń sọ̀rọ̀, ìyàwó ẹ̀ ò kí ń ṣe wèrè o, ìwọ náà farabalẹ̀ kó máa gbọ́ nínú ọ̀rọ̀ tíyàwó ẹ̀ bá ń sọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà ń bẹ̀. So lára àwọn ìṣòro tí marriage ní ni parenting, mo ti sọ níbẹ̀rẹ̀. Ìkejì ní societal influence. Ìkẹta ni wípé kò sí enough education tàbí orientation fún àwọn ọmọ. Even àwọn churches míì gan tó máa sọ pé àwọn ń ṣe counseling, counseling ìjọ mélòó ni wọ́n á ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dẹ̀ yẹ ká mẹ́nu bà nínú ìgbéyàwó tí àwọn èèyàn ò kí mẹ́nu bà. Tá bá máa sọ̀rọ̀, a kàn máa sọ pé kóbìnrin wà submissive, kóbìnrin wà submissive. Part yẹn nìkan ni àwọn church máa ń quote. Wọn kì í quote pé àwọn obìnrin, ọkùnrin náà gbọ́dọ̀ love ìyàwó ẹ̀. That's another part, ṣe understand? So nínú counseling yẹn, nínú kó tó di pé èèyàn torí tọrùn bọ ìyàwó, it's just like business. Marriage dàbí business ni. Nǹkan tó jẹ́ kí single mothers pọ̀ nìyẹn o, torí àrọ́ọ̀lù yẹn, wọ́n ṣe ń rọ́ọ̀lù yẹn, wọ́n máa máa rọ́ jáde nítorí marriage ò kì í ṣẹran rírọ̀. Ẹ̀ má jà tanra wa. Tó téèyàn bá dẹ̀ ti lọ rọ́ọ̀lù torí pé àwọn ọ̀rẹ́ mi ń ṣe kíní kan, àbí mo fẹ́ foyún de ọmọkùnrin kan mọ́lẹ̀, torí pé mo love ẹ̀, love nìkan ò lè ṣe.
Ṣé ẹ tẹ wàá tún mọ̀ pé àwọn obìnrin mi wà tó jẹ́ pé ọmọ yẹn gangan kọ́ ló nífẹ̀ẹ́ ọkùnrin o, kọ́ ló nífẹ̀ẹ́ ọkọ yẹn, ìyá ìyàwó yẹn gangan ló like ọkọ ló wà pé Ọgbọ ọpọlọ lòun lè lójú pé kíni kóun fún ọmọ òun ní ẹnì yìí, ó yá lọmọ bá lọmọ ṣe báyìí, lọmọ ṣe báyìí, tó fi jẹ́ pé ọkùnrin yẹn náà kò ní lọ, kò ní kúrò ní surroundings wọn, yẹ pé wọn yóò lè mọ rí i bóyá àmàníyàn tó ní o, bóyá ó fẹ́ mọ jẹ́ kó mọ bóun ṣe tí ò dáa ní àbúkọ́ láìkẹ́ pé kó ṣàmọ́ wà ní ẹ̀gbẹ́ òun.
Tó fẹ́ kó fẹ́. Àyíká Bẹ́ẹ̀ ni. Ẹ ó náà ni ó mo ṣe sọ pé òbí tí igi burúkú ò lè sèso rere. Òbí tí ìyá tí kò bá dáa tàbí bàbá tí kò bá dáa, èso wọn náà ò lè dáa. So alára nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni pé àwọn òbí tó ń raise àwọn ọmọ, tí ọmọ bá ṣe nǹkan kan tí kò dáa, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wò ó pé who are the parents? Tí ọmọ bá wu ìwà burúkú kan láwùjọ, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wò ó pé àwọn wo náà raise ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló rọ́ọ̀lù ìgbéyàwó tán wá wò pé ah, ìgbà tán ti débẹ̀ tán kán tó wá wò pé ah, kì í ṣe bó ṣe rí nìyẹn. Kò dẹ̀ kán, kò kọ́ ọba sílẹ̀, kò kọ́ ìjòyè sílẹ̀, kò kọ́ politician, kò kọ́ àlùfáà, kò kọ́ pastor, kò kọ́ imam, anybody tó bá tí ò bá tó marriage kìíní ẹ̀ dáadáa, tí ò dẹ̀ ní faradà, tí kò dẹ̀ lè dúró pẹ̀lú gbogbo àwọn ṣékíṣékì tó wà ń bẹ̀, á di single mother àbí single father.
Ẹ ṣeun àlejò wa. Ṣé kí a tún wá wò báyìí ni pé ṣé ńgbà tán fẹ́ so wọ́n pọ̀, kó tó di pé wọ́n so wọ́n pọ̀, ẹ mọ̀ pé ká tó di pé a fẹ́ra wa sílé, àjọ rìn, á là ń ṣe boyfriend and girlfriend. Ṣé wà yẹn ló mọ jẹ́ kẹ́lòmíì mọ gbé wọ̀dọ́ ẹ pé tó bá padà wá délé ọkọ tọkọ yẹn fẹ́ wọn? Púpọ̀ nu obìnrin ló jẹ́ pé ó mọ̀ pé ọkọ ẹ̀ lórúkọ. A sọ pé tẹ bá wà nílé o, kẹ́ ẹ sọ pé darling, nǹkan kan báyẹn o, ìyẹn wà ní ìta tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ ọkọ ẹ wà pẹ̀lú ẹ̀ àtàwọn tẹ̀ tí ẹ̀ mọ̀ rí gan, ẹlòmíì kò kàn tí ẹ̀ ní èdè àpọ́nlé, ó kàn mọ́ gbọ́ Saidi.
Ṣe mọ̀ pé olóòtú ṣe rí yẹn, ìyẹn is a personal thing.
Bọ́lá. Ṣé kí ni ọ̀nà wo ni ká wò ó? Ṣé ká sọ pé kò lẹ́kọ̀ọ́ lé ni tàbí ìgbéraga àbí kí ni? Àìmọye ìgbà míì lọkọ gangan ti correct ẹ̀ pé, "Ah, darling, mi ò like ẹ̀," tó bá ti wà níta àgbà tí àtúndàsá gidi.
Public.
Kí lẹ́yìn lè rí sọ fún wọn gẹ́gẹ́ bí àmọ̀ràn, torí àwọn ọmọ tó ṣe ń dìde báyìí kọ́mọ́ lè bá àmọ́ ní ìṣòro nílé ọkọ, torí tó ń fà jù tèmi tún rí tó ń fà jù nìyẹn tí single mother fi ń pọ̀?
Ni pé wọn fẹ́ òun náà, mo ti ṣàlàyé lẹ́ǹkan olóòtú. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé a lot of ladies, mi ì fẹ́ sọ pé women now, but ladies yẹn náà ti include women, òun ni wípé they want to eat their cake and have it. Tó bá ti fẹ́ marry Aha, tó bá ti fẹ́ marry, you have to pay your dues.
Ṣé dẹ̀ ṣe é ṣe bẹ́ẹ̀?
Marriage ní àwọn dues ti tiẹ̀. Lára dues marriage ni wípé àwọn ìwà kan wà tó yẹ pé o máa ní láti drop. Tó bá mọ̀ pé lóòótọ́ o fẹ́ dúró nílé ọkọ, o máa ní láti drop. Kò dẹ́ ń ṣe obìnrin nìkan ló máa drop ìwà, ọkùnrin náà ní àwọn ìwà kan tó máa drop. For instance, nsìn pé a ti fẹ́ra wa, ká tó di pé a fẹ́ra wa o, ọkùnrin yẹn máa ń jáde lọ, ó máa ń dé láwọn aago kínkìnkín, aago 1, aago 2 lòun máa ń wọlé ń tiẹ̀ kó tó di pé ó marry. Tó bá marry, tó wá fẹ́ wà responsible, tí ò dẹ̀ ń ṣe pé bóyá ibi iṣẹ́ ló ń lọ, tó ń ṣe night, tó ń dé ní 2, tó yẹ pé fàájì náà ni, tó bá mọ̀ pé òun fẹ́ kóbìnrin dúró lọ́dọ̀ òun, tí ò fẹ́ máa rí wàhálà ní gbogbo ìgbà, òun náà gbọ́dọ̀ ṣe kíni? Ó gbọ́dọ̀ correct ara ẹ̀ pé máa dé láago 1, máa dé láago 2 yẹn, ó gbọ́dọ̀ stop ẹ̀. So àtọkùnrin àtobìnrin ló gbọ́dọ̀ stop nǹkan. Ẹ sọ̀rọ̀ kan nípa ká máa pera wa lórúkọ níta. Ṣe rí ìyẹn is a personal thing. Àwọn ọkùnrin míì, wọn ò fẹ́ kí obìnrin máa lo sir tàbí daddy wa tàbí àwọn àṣà pé bí ṣe mọ̀ pé kì í ṣe pé ká sọ pé èèyàn ní sir ni pé a respect èèyàn. Èèyàn lè sọ pé daddy wa, orí yín ò pé o. Èèyàn lè sọ ẹ gbádùn sir. Ṣe ti get? Ṣùgbọ́n bíbọ̀wọ̀ fún ọkọ èèyàn ó yàtọ̀ sí wípé àwa ń pe orúkọ ọkọ èèyàn. Èèyàn lè pe orúkọ ọkọ ẹ̀, èèyàn lè pe ọkọ ẹ̀ lórúkọ, because ọkùnrin míì máa ń like ìpè kan pé kí ìyàwó òun fi orúkọ òun pe òun.
Ṣó wá dáa ní àṣà ilẹ̀ Yorùbá ti wa, ká mú ti àwọn ti Gẹ̀ẹ́sì kúrò, nílẹ̀ Yorùbá ti wa, ǹjọ́ dáa bẹ́ẹ̀?
Òun náà ni mo ti ń ṣàlàyé pé personal thing ni, torí láyé àtijọ́ náà, a rí àwọn èèyàn náà tó yẹ pé wọ́n ti dàgbà, tó yẹ pé orúkọ náà ni wọ́n ń pe ọkọ wọn. Ṣó ti yé yín sí? Tàbí pet name bíi darling, sweet tẹ̀sán yẹn, òun náà ń pe ọkọ wọn, tó dẹ́ pé kò yẹn kọ́ dẹ̀ ni wàhálà yẹn ò fa wàhálà. Mo rí àwọn kan tó yẹ pé wọ́n ti dàgbà nísìnyí báyìí, daddy yẹn á ti pé bíi 72 báyìí, ìyàwó wọn náà ti wà bíi 68. Fẹ́mi ni mummy yẹn máa ń pè láti wà kékeré. Fẹ́mi náà ń pè. Ṣe àpò ọmọ 72 years ò kì í ṣe baby. Àti wà kékeré, tó wọ́n fẹ́ pe ọkọ wọn, wá ní Fẹ́mi. Fẹ́mi yẹn náà ni wọ́n ń pè. Nǹkan tí bàbá yẹn fẹ́ kíyàwó òun máa pe òun, òun nìyẹn, pé bóyá ìyẹn ló jẹ́ kí understanding kó wà láàrin àwọn méjèèjì, ó máa jẹ́ kán súnmọ́ra wọn. Nítorí pé from research, èmi náà get to know wípé tí a bá ti ń di pé à ń lo ẹ ẹ ẹ à ń lo sàṣàṣà fún ọkọ èèyàn, ó máa ń jẹ́ kí ọkọ yẹn dàbí pé ó fẹ́ dàbí ọlọ́run kan lókè. Ṣàkẹ́tẹ́ bá fẹ́ bá sọ̀rọ̀, kò ní sí ìbárẹ́. Ìyẹn ò mí pé téèyàn bá fẹ́ bá ọkọ èèyàn, lè jí láàárọ̀ kéèyàn kúnlẹ̀ kí ọkọ ẹ̀. "Káàárọ̀, olówó orí mi."
Mo sì ń bọ̀ wá sórí ibẹ̀.
"Káàárọ̀, olówó orí mi o." Ìyẹn pé ó sọ pé káàárọ̀ yẹn, tí ó sọ pé ẹ káàárọ̀ yẹn, ìyẹn ò fa, kò mú àrífín lọ́wọ́. Ṣùgbọ́n èyí tó burú jù ni pé kí n máa lo sir fún ọkọ mi nísìnyí, ṣùgbọ́n tí n bá fẹ́ bá sọ̀rọ̀ níta, bóyá ó mú nǹkan, ó ń ṣe nǹkan sìn, kí n wá fọwọ́ tọ́ lẹ́nu láàrin àwùjọ, ṣe hàn pé kí n kàn fọwọ́ sán ẹnu ẹ̀, àbí kí ọkọ mi sọ fún mi pé òun respect mi o, kí wá máa sọ̀rọ̀ kó ní ace, kó ní "Will you shut up?" Ṣe hàn pé gbogbo àwọn nǹkan yẹn, tábánikà wò, kì í ṣe pé bóyá sir, mà yẹn gangan ni respect, bí kò ṣe ìwà tá a bá wù síra wa. So àwọn ọmọ ìsìn tó fi dẹ́ pé ọ̀rọ̀ single mother, single mother, single mother yìí, bó ṣe wà ní single mother náà ló ṣe wà ní baby daddies o, because àwọn tí ẹ̀ ń sọ pé single mother pọ̀ yìí, ṣe bí èèyàn náà ni àwọn tó bí ọmọ yẹn, ìbí èèyàn náà làwọn ọkùnrin tó lọ́mọ yẹn. So àwọn ọkùnrin tó lọ́mọ yẹn náà, they are baby daddies. So bó ṣe wà lọ́kùnrin, bẹ́ẹ̀ náà ló wà lóbìnrin, tó fi jẹ́ wípé àtọmọkùnrin àtọmọbìnrin náà nídìí orientation.
Ó dà, ẹ ṣeun. Kí tún ni ẹ tún lè rí sí ọmọ kékeré, ọmọbìnrin tó jẹ́ pé kò tí ì ju 20 years lọ, tí ń plan níkùn ara rẹ̀ pé òun náà fẹ́ lọ gba family planning torí kó mọ̀ lè bá a lóyún, ká tó wá fi ti?
Ẹ ṣe rí ọmọ, ẹ sọ pé ọmọ kékeré, ọmọbìnrin, ní òfin Nàìjíríà, ọmọ 20 years kò kí ń ṣe ọmọ ọ̀dọ́mọbìnrin mọ́ o. Ó lè ṣe nǹkan tó bá wù o. 18 years sísàlẹ̀ òun ni ẹ mo fẹ́ kí yẹn clear sí wa. Ọmọ 18 years, ọmọ tó bá ti pé 18 years, tó bá sọ pé òun ti fẹ́ ṣe wedding, ìjọba gan ò ní sọ pé kó má ṣe. Àwọn òbí ẹ̀ gan lè sọ. Ṣùgbọ́n nǹkan tèmi kàn fẹ́ sọ gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ṣe lẹ́ẹ̀kan, òun ni wípé marriage jẹ́ nǹkan tí èèyàn gbọ́dọ̀ prepare fún mentally, emotionally, financially, psychologically, ní gbogbo ọ̀nà, and physically. Tí èèyàn ò bá tí ì jẹ́ ṣé ó ṣẹ́kù, àtọkùnrin àtobìnrin, tó ò ní savings, má gbìyànjú àti sọ pé o fẹ́ ṣe marriage. Tí nǹkan tó bá ní tí o ò ní faradà, o ò tí lè bí ẹ̀ situation kan pé age kan máa ń wà tí èèyàn máa wà tí kò ní lè Tí kò ní lè farada nǹkan. Tó bá ti rí pé gbogbo ọ̀rọ̀ ló lè farada, má ti gbìyànjú àti wọnú marriage. Bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ok, ẹ ṣeun. Tí ká mọ́ gbàgbé ibi tí a ti wá, ibẹ̀ náà látún wá padà fi kẹ́yìn ọ̀rọ̀ yìí wá.
Kásẹ̀ ńlẹ̀.
Kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Gẹ́gẹ́ bí àṣà wa, ǹjẹ́ olórí Naomi ṣó lè padà sínú ààfin gẹ́gẹ́ bí olórí pẹ̀lú gbogbo wa tó ti wù tá a ti sọ?
Ah, Kò sí Ìwà tó wù, ìwà tó wù náà ni wípé wọ́n kúrò ní ààfin. Ìwà nǹkan tó ṣẹlẹ̀ láàfin, àwa ò mọ̀, àbá wọn gbé ń bẹ̀. Wọ́n ṣàkúrò láàfin níbi tí wọ́n ti ń gbé, tá a ti mọ̀ wọ́n gẹ́gẹ́ bí olórí láàfin Ọ̀ọ̀ni Ọ̀jájá.
Olórí. Number one.
Ṣùgbọ́n nísìnyí báyìí, ní àṣà ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, láyé àtijọ́, nígbà tí nǹkan táyé ò tí ì dáyé íńtánẹ́ẹ̀tì o, wọ́n ní wọn ò lè padà. Àwọn ìyá wa, àwọn bàbá wa máa ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá rí i pé wọ́n wá padà ní ìsìn, wẹ́l, ká gbà pé iṣẹ́ Ọlọ́run ni, àtúnṣe Ọlọ́run. Kò dẹ̀ sí nǹkan tó bàjẹ́ tọ́lọ́run ò lè túnṣe.
Tọ́, ẹ ṣeun, akínyìn akínyìn, ẹ ṣe ọpọlọ tẹ fi ń bá wa bá a lọ, tẹ fi bá wa dáhùn. Ọlọ́run ní bàjẹ́. Ẹ dárúkọ yín fáwọn aráalé.
Ẹ ṣé olóòtú. Gbogbo ẹ̀yin aráalé, a kí yín o lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Sterling Olúbùnmi.
Ok, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ bá wa ṣe ètò yìí, ẹ̀yin tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yin tẹ́ tún mọ̀ wò. Ẹ jẹ́ kó rìn jìnnà, ẹ share rẹ̀, ẹ dẹ̀ tún mọ́ gbàgbé lórí YouTube page wa, QH Media TV, ẹ subscribe sórí ẹ̀, kẹ́dẹ̀ tún lọ tẹ notification button yín sílẹ̀. Kété tá a bá ti ju fídíò wa báyìí, lẹ́ẹ̀tì tètè máa ṣe kíni, lẹ́ẹ̀tì tètè máa mọ̀. Lukman lórúkọ tèmi, láìsí ló kọ bàbá tó bí ń lọ́mọ. Igbe kú òkàn mi, kú òkàn mi ni kò wé nkí ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kó wéè.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.